Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, àtonílé, àtàlejò, ní àlùjọ àlùjọ ṣe wọ́n pé ọwọ́ once débẹ̀ ni always débẹ̀, ṣe you understand? Òun náà wí pé, ah, baby mi náà ti mọ̀lé yẹn ṣá, baby mi lè lọ sí kóòtù lọ́la ṣá, ah, ó yẹ kán dé, ó yẹ kí mi náà lè débẹ̀. Bàbá tẹ̀tẹ̀ ṣe kinní mọ́, tó bá tẹ̀ jẹ́ pé mánéjà dẹ̀ ti tẹ overthrow ẹ̀ ń sìn yẹn, ṣe mọ̀ pé mánéjà ló ń bá pò ń sìn, wọ́n ti gbá ọ̀gá gangan, wọ́n ti gbà sẹ́gbẹ̀ẹ́, mánéjà ló wá dúró sí champion. Mánéjà ni bí òróró ahátàmì, mánéjà ló wá dúró sí as a champion, tó náà ń proof pé ẹ jẹ́ kí n fìdí ẹ, tó wá gbà yìí lọ́dọ̀ ọ̀gá wọn gangan, tó gbà yìí lọ́dọ̀ Dorcas. Yétúndé Máyọ̀ ní, welcome on board. Jẹ́ kí n fìdí ẹ lásán tí mánéjà ṣe, ó ti gbọ́gà kúrò lójú ọpọ́n, ó ti dùdúró nàgà pátápátá. Mánéjà ló dẹ̀ ń ṣe mánéjà dẹ̀ ló ń ṣe sí lọ́dọ̀ àlùjọ. Àlùjọ dẹ̀, àlùjọ náà dẹ̀ rí kẹ̀ yẹ mọ̀, ojú tó bá mọni rí náà ká má purọ́ o, kò lè pọ̀ wọ́n mọni mọ́ o. Ojú tó bá mọni rí kò lè pọ̀ wọ́n mọni mọ́ o. So ìyẹn ni àlùjọ ṣe tó fi bẹ́ńjọ́ lọ sí Àbújá, tó rò pé, ah, lágbájá báyìí máa lọ sí court, jẹ́ kí n lọ solidarity support, play card, free Dorcas, free Dorcas. Even gan wọ́n ti ẹ̀ pààyàn gbé allegation yìí pé money laundering. Káṣá sọ pé tẹ̀wé pé owó dẹ̀ ti ń tán lọ́wọ́ àlùjọ díẹ̀ díẹ̀. The only solution náà ni pé kó tún pretend fáwọn dìdìrìn, àwọn dìdìrìn ti wí pé I'm loyal, loyalist ni mí. Tẹ̀wé pé Gàmbàrí ti fi yẹn náà gbà yẹn náà lọ́n kó tó di pé wọ́n ti sí Kújẹ́ àti Alágbọ̀n. Àlùjọ èsè loyalist, àlùjọ èsè kíní kan, àlùjọ èsè kíní kan, bí rádaràdá ṣe máa ń pariwo gbà yẹn nìyẹn. So ìyẹn ni àlùjọ wò tó wò pé, ah, ó yẹ kémi náà lọ show ẹ̀, ó yẹ kó mọ̀ pé ẹ tó ń bá dúró sẹ́yìn èèyàn, bí ìgbà tó lọ́n bá dúró ti èèyàn ní làlùjọ bá kó ẹ rádaràdá ẹ̀ láti gbẹ̀rígbẹ̀, lọ from gbẹ̀rígbẹ̀ to Àbújá to ó dàbí pé wọ́n ti sọ̀rọ̀ náà sí Kújẹ́ ní Súlè Súlè ṣe Súlè dákọ́ níbẹ̀ wọ́n. Àlùjọ ti fi ìfẹ́, ó ti fi wọ ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ fún yín, àwa lè sọ bóyá ká tó sọ̀rọ̀ ìtàn ṣá, bóyá ìyá olówó wọn tún lè ṣeré bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọmọbìnrin ìyá olówó ń ṣe ká ṣeré bẹ́ẹ̀, ó tún ti lè ṣeré bẹ́ẹ̀ kó tún ní ọmọ bọ́ síbí, èlò náà pé 50 billion, ok, ẹgbà ẹ filẹ̀. Bí a dẹ̀ ṣe ń gbọ́ tàbí fìdí mú ìdí ẹ̀ múlẹ̀ dáadáa, wọ́n ti gba béèlì Dorcas. Bóyá wá meet bail àbí kò meet bail o, ìyẹn ni àti lè sọ dáadáa. You understand? Ìyẹn ni àti lè sọ dáadáa. Ìyẹn ni èmi ò tí mọ̀ bóyá ó meet bail àbí kò meet bail, bóyá ó ti jump bail àbí kò jump bail, àwọn ò tí mọ̀ yẹn dáadáa ná. Bẹ́ẹ̀ tẹ́ rádaràda olórí burúkú ẹ̀ ní níbi tó wà, ẹ̀wọ̀n ti gba bail ẹ̀. So Yétúndé Máyọ̀mí, welcome on board. Kọ́lá Bójúwò, welcome on board. Greatness let it do boy, wọ́n tó lọ máa pa àwọn family ẹ o. Greatness let it do boy, mọ́tò ló máa pa àwọn family ẹ o. O dẹ̀ ní ṣí oríire bó ṣe wá comment ń bí o, torí mi lọ sí comment olórí burúkú yín kí wá comment ń bẹ̀. So bó ṣe wá sí bíbà yìí yẹn, ẹ ògùn ló máa pa ẹ́ dànù.
Greatness Lẹ́tí do boy, o dẹ̀ ní ṣàwọn tó dáa jẹ. Àwọn ara wa la wà ń bí, kò sí tó kàn ẹ́. Anyway, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ lọ, àlùjọ ti ń fi ẹnu fẹ́ra díẹ̀díẹ̀ ní Kuje. Ó wá dàbí pé wọ́n ṣe trade by barter, wọ́n swap, ìwọ obìnrin ìwọ jáde, ìwọ ọkùnrin ìwọ wọlé, ara ọkùnrin á lè gbàyà díẹ̀. But ní ti Dorcas yẹn, mi tí mọ̀ bóyá ó ti wá kúrò ńbẹ̀ bí wọ́n ti grant ẹ̀ ní bail. Ṣe mọ̀ pé gbogbo condition yẹn, kí náà pè náà, wọ́n ti ní ká má pè lórúkọ, ká má porúkọ ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí nǹkan máa pè ya olówó ya take it back. Ó ti provide nearly everything tó ń béèrè náà ni ìyá olówó ti provide ẹ̀. You understand? Nearly everything tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ni ìyá olówó ti provide wọn pé ókè òun ní lọ́wọ́, kò sí nǹkan kan tí ẹnìkan lè ṣe. Ẹ understand? Òun ní lọ́wọ́, kò sí nǹkan kan tí ẹnìkan lè ṣe. Owó pọ̀ lóòótọ́, àmọ́ ìgbà tó ń tẹ̀ kọ́kọ́ rò pé wọ́n máa tú sílẹ̀ ní àná ló ti fọkàn sí. So ẹni tó bá mọ̀ bóyá wọ́n ti release ọmọ yẹn, jọ̀ọ́ jẹ́ kí n gbọ́ bóyá wọ́n ti wá free ẹ̀ pátápátá, bóyá wọ́n tí free ẹ̀, ìyẹn ni mi tí mọ̀. Bóyá wọ́n ti wá free ẹ̀ pátápátá, bóyá wọ́n tí free ẹ̀, ìyẹn ni mi ò tí mọ̀. But gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, ó dàbí pé wọ́n ti fi ọmọ rádaràda yẹn wọ́n ti grant ẹ̀ ní bail. So òun náà ti ń yan fọndáfọndá kiri, ó ti ń ṣe bíi ajá elékuru, ó ti ń rìn káàkiri bí a ṣe ń gbọ́. But èmi ò tí ì fi ìdí yẹn múlẹ̀ bóyá ó ti rìn káàkiri ọ̀ bóyá èyí olówó ti wá ṣá finally san owó, bóyá ìyá olówó ti wá finally san owó pé ókè o, ọmọ rádaràda ìkejì ajá tó dàbí Greatness ilẹ̀ ti do boy tó jẹ́ pé mọ́tò ló máa pa tìrantìran, bóyá ìyẹn ti wá sọ fún un pé kò sí problem, jẹ́ kó máa jayé lọ. But àlùjọ ti wà ní káló. Àlùjọ ti ṣe kí ni? Ó ti wà ní káló. Àlùjọ ti wà ní káló. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ọmọ lórí burúkú tó lóhùn greatness, tó jẹ́ pé ayé àwọn family ò lè dábì tó wà. Greatness lẹ́tí do boy, àwọn wèrè tá máa ń sọ nìyẹn, tó jẹ́ wípé wọn ò lè gbójú wọn jáde, àmọ́ wọ́n lè máa ṣèranù. Greatness lẹ́tí do boy, ògùn ló máa pa ẹ́, ò dẹ̀ ní ṣe oríire, torí àwa báyìí tẹ bá ṣe show yín, kò sẹ́ni kankan tó dọ́dọ̀ yín. So ẹ jẹ́ ká ṣe show wa. Olùṣe ọmọ àlè tó lóun lẹ́tí greatness alákọ̀rí, ìwọ great, ìwọ great. Àwọn oní ẹ Dorcas tún ti jáde ń sìn, ó tún ti da 10,000 kan fún àwọn wèrè báyìí sí pé kán máa lọ flag kiri. Nǹkan tí mo ṣe ń wò dàbí pé ó ti jáde, ó tún ti da 10,000 pé nìkan sí àwọn wèrè kan sì pé káwọn yẹn máa jáde kán máa ṣe orí burúkú. Lẹ́ṣẹ̀ rí tó lóhun greatness, ọmọ rádaràda olùṣì kejì ajá tó lóhun greatness sìn lẹ́tí kí ló pera ẹ̀ náà, greatness lẹ́tí kíní kan do boy, tó fi jẹ́ pé olùṣì yẹn wá comment bí.
Bluetooth connected. Bluetooth second device connected.
Ọmọ rádaràda olùṣì kejì ajá tó lóhun greatness sìn lẹ́tí. Ẹ má bínú, jẹ́ kí n sáré gbé kíní kúrò nínú speaker. So a wá ń béèrè lọ́wọ́ ìyẹn olówó pé mi ò tí mọ iye tán gbélé fún bèlè lo àwọn condition tí mo ìkọ̀ọ̀kan tí mo gbọ́ ni wípé ẹni tó bá máa dúró àti ṣọtí jíìsì yẹn ferege jíìsì bẹjọ́. Oh my God, time tó ń kọlù sí Yorùbá rárá o. Jíìsì yẹn bẹjọ́, mo wà lọ́la inú. Hello, yeah, mo wà lọ́la inú.
Ok, ní pẹ́ parí, ní pẹ́ ṣá. So GEC wọ́n ní ìyẹn Benjọ́ ńgbà tán ká gbogbo condition lẹ́ẹ̀ṣẹ̀ dẹ̀ mọ́ pé ojú tó ti rókun tó ti rọ́ṣà ní GEC ní alákọ̀ọ́kọ́ ní alágbọ̀n. Ìgbà tán gbé gbogbo ẹ̀ lẹ́rìí, GEC ní ẹ má gbé wá bá mi. Mi ò nílé l'Àbújá, cream pépẹ̀pẹ́ ni mo ṣe ń tà, mi ì tí jẹun kánú. Nọ́bà tì sí ìyá olówó pé báwo ni ìwọ tẹ̀ jẹun kánú ń tiẹ̀ ná. Lóòótọ́ ọmọ rádaràda yìí ó kọ́kọ́ mess up wípé ò tó títí ẹ bọ̀ bọ̀dẹ̀, má bínú, má fi yẹn ṣe wà wù àti wá rí sí pé ìwọ́jú títí ẹ bọ̀ lọ. Lọ́wọ́ tá a wà yìí, ọmọ yìí ti túbá. Báwo dẹ̀ ni? Ṣé wàá gbélé lẹ̀? Ṣé wàá kówó lẹ̀? Ṣé wàá fi gbogbo ara lẹ̀? Ìyá olówó wọn ṣáà ó ṣáà agree bá a ṣe gbọ́ o, ṣáà agree. Ṣe mọ̀ pé ìyẹn nílé ní Àbújá, ó ní lẹ́kọ̀ọ́. Èyí tí ìyẹn fi ṣe àgbà GEC ní ṣe mọ̀ pé GEC yàtọ̀ sí cream elépèpìnì àti kó gbé dánfó tó ti bàjẹ́ bẹ́ẹ̀, àwọn dánfó 2000 and àbí àwọn Sienna 1994, kó gbélé, kó ní ó yá wá gbà, kó máa drive, kó dẹ̀ wá àwọn ọlọ́pàá bíi elépèpìnì kan tí wọ́n ti jẹun kánú, kó ní kó máa tẹ̀lé. Ibi tí agbára GEC mọ́dé nìyẹn. Àmọ́ tó bá jẹ́ pé ibi tí ọmọbìnrin ti fẹ́ sùn ní gbangba, GEC reverse pé ah, eléyìí kọjá òye mi, mi lówó lọ́wọ́, mi lówó lọ́wọ́. Ṣé cream èpèpè nìyí náà ni màá ti lọ máa san 20 million, 30 million fún ọmọ rẹ̀ dáadáa kan? Ìyá GEC ó ya gba mọ́tò tó gbé wá, ó ya gba sí reverse. Ẹni orí yọ ó dilé. Àlùjọ ló wá tẹ orí sí lásìkò yìí. Ń tán tí mú àlùjọ fún mi tí mọ́ àkínpọ̀rọ̀. So along the line, a sì máa fi mú fẹ́lẹ̀ wípé kí ló ṣe àlùjọ, kí ló dé tán fi mú àlùjọ? Ṣóun náà mọ ikú tó pa ìyá àbèjì ni, àbí ìyá àbèjì gangan ni, àbóun gangan ló súnmọ́ bàbá àbèjì pé kó lọ pa ìyá àbèjì ni? So gbogbo yẹn a sì ń àti get fact nípa àlùjọ, but bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti swipe ara wọn. Àlùjọ ti wà ní gálò, Dọ̀kásì ti wà ní, ó dàbí pé ó ti wà níta. Ṣé mi pé lánàá, olórí burúkú lọmọ Dọ̀kásì yẹn o. Lánàá ó ti rí pàánà yẹn. Thank you, oní mama, God bless you. Lánàá ó ti believe pé wọ́n máa release òun. Ó ti ṣe make up. Àwọn tibí náà wọ́n ti bá set camera wípé kí ó kàn jáde. Jẹ́ mọ́ bọ́ ṣe máa ń dùn sí filter yẹn. Wọ́n ti bá prepare gbogbo ẹ̀. Òun náà ti believe pé ah, òun máa jáde lẹ́yìn àná yẹn. Ó ti kúnjú kún ẹnu. Nígbà tó wáyá tó wá ní olóṣì ààrẹ ò mà lè jáde lénìí. Ah, ìgbà ló wá bú sígbe. Ẹ bá rí táwọn sọ pé ó ń sunkún bí ẹlẹ́dẹ̀ odò, ó ń ké bí ọmọ ìkókó. Bí ọmọ ìkókó. Ẹ ohun tí ó tó fà á nìyẹn pé ah, wàhálà dé o, Ọlọ́run ṣàánú wa o. Àwọn dàbí pé wọ́n ti fẹ́ bail àlùjọ náà. Ó dàbí wọ́n ti bail àwọn yẹn kàn. Bí mi ṣe rí, mi ń tẹ̀rí pálùjọ gan ṣì wà ń bẹ̀ mọ́. Ó dàbí pé wọ́n kàn fẹ́ fi wọ́n kàkàn gbowó. Bí mi ṣe rí, ó dàbí pé wọ́n ti rí pé ìyá olówó yẹn ó desperate. Wọ́n ti study ẹ̀ dáadáa. Wọ́n ti rí pé ah, ìyá ẹni woman yìí ó desperate o, ẹ jẹ́ ká kàn ṣàkárà bọ̀bọ̀ yìí. Èmi ò rí pé àlùjọ máa pẹ́ níbẹ̀ yẹn dáadáa kan. Ká ní pé àlùjọ, ká ní pé ó máa pẹ́ ló yẹ kán ti mú tipẹ́tipẹ́. Bàbá mi ṣe rí, ó dàbí pé wọ́n kàn nídìí owó tán wá wí pé èmi nǹkan tá a bá ní pé àlùjọ ti jáde lé nìkan pàápàá gan, mi lè wà surprise, torí ó dàbí pé wọ́n kàn mú àlùjọ lákàn ti fi gba owó díẹ̀ sí ni, pé jẹ́ ká kàn fi ṣàkárà ilé náà jàre, kó tó máa tó sí pé ìyá olówó máa ní ẹ̀kọ́ mo báyìí, ọmọ mi náà nìyẹn, ó yá, èló lẹ need? 1 million. Ó ṣe kò ṣe, wọ́n á sì já nǹkan kan gbà lọ́rẹ́, wọ́n á sì já nǹkan kan gbà. Ó sàn ju nothing nothing, you understand? Ó sàn ju nothing nothing lọ.
Káwá ní pé ọmọ yẹn wá gbọ́n dáadáa ní àṣàmọ́ pé àwọn dìdìrín ló kó jọ, ìyẹn ọmọ tó pera ẹ̀ ní Dorcas Adéyínká yẹn. Tó bá wá jẹ́ pé ọmọ tó gbọ́n dáadáa ni, nísìnyí tó ti filẹ̀ yìí, ọ̀tọ̀ ti gba béèlì yìí, ká lọ́mọ tó ní làákàyè díẹ̀ ni, níṣẹ́ ló yẹ kó ra jáde, kó dẹ̀ ra túbá, kó sọ̀rọ̀ tútù jáde lẹ́nu, kó sọ̀rọ̀ dúdùn, kó dẹ̀ move on. Àmọ́ ẹ mọ̀ pé ọ̀bọ ni ó para ẹ̀, ọ̀bọ ni yóò para ẹ̀. Àwa kọ́ la máa pọ̀ bọ, ọ̀bọ ni yóò pa, ọ̀bọ ni yóò para ẹ̀. Òun ló máa wá pa ara ẹ̀. Ẹ máa wo tó bá jáde, tó bá jáde, ẹ ń bọ̀. Hello ma, hello.
Bluetooth connected.
Ẹ kọ́ lè máa.
Hello?
Hello, mo gbọ́ yín, mo gbọ́ yín.
Hello?
Hello, à ń gbọ́ yín sẹ́ẹ̀, mo gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, ẹ ti gbé mi kúrò Lórí speaker.
Oh, kí n gbé kúrò ní speaker. Ok, ẹ fún mi ní one second. Ok, hello, mo gbọ́ yín. Ok. Go, go, go. Kitchen is business. I need to, ah, okay. Ẹ má bínú. Wọn ò lè jókòó sí àyè ara wọn. Ẹ bá tètè rá àwọn ọmọ lórí burúkú bẹ́ẹ̀ yẹn, kí wọ́n tètè fún wọn ní justice tó ń deserve. You understand? Kí wọ́n tètè fún wọn ní justice tí àwọn obìnrin wọn deserve. So Àlùjọ, èmi rò pé àwọn yẹn kàn fẹ́ wò pé èmi rò pé àwọn yẹn kàn fẹ́ wò pé ẹ jẹ́ kí, ok, thank you. Ah, wọ́n máa e dey pain them, e dey pain them, e dey pain them. Àwọn ọmọ àlè, ó máa ń dùn wọ́n kẹ̀. Ṣé pé ẹ lè wá síbí ewúro salad? Okay, just stay there. Go your brother, go your brother. Go and get another one. Ẹ jọ ń bọ̀. Ẹ yẹ wọ́n yìí. Ẹ jẹ́ bá mi mú àìsàn. So àwọn ọmọ ẹran wọn ti débí o. Àwọn ọmọ ẹran Dọ̀kásì ti débí o. Àwọn olórí burúkú Dọ̀kásì, àwọn ọmọ 5,000, àwọn ọmọ 5,000 ti débí o. Èmi ò mọ̀ pé ó máa ń dùn yín bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú, èmi ò mọ̀ pé ó ń dùn yín bẹ́ẹ̀ yẹn. Èmi ṣe bíi pé péjọ ọ̀gá yín ló yẹ kẹ́ ẹ lọ ni, ẹ̀yin ọmọ ẹran. Èmi ṣe wípé péjọ ọ̀gá yín ló yẹ kẹ́ ẹ lọ ni. Èmi ò mọ̀ pé olòṣì máa wá síbí báyìí. Ewúro ò ní ṣí oríire. Ìwọ kan tó péré léwúro yẹn ò ní ṣe oríire. Ẹ wọ́n ti fún yín lé pé nìtẹ́ máa fi comment kiri. Ẹjọ́ yóò wá tọ́ ń gbòjẹ́ kó lùṣì ní Dọ̀kásì náà tẹ́lẹ̀ ńkọ́. Ara yín báyìí náà lè jẹ́ kí ọmọ yẹn máa jẹ ẹgba lọ́wọ́ wa. Olùṣí yín báyìí náà lẹ bẹ̀rẹ̀ òṣì yẹn la fi bẹ̀rẹ̀ sí ní fún lẹ́gba jẹ. Ara yóò lè gbà mọ́. Àní ibẹ̀ ló máa ṣe páyé sí, àtòun àti gbogbo àwọn tó ń support ẹ̀ àti olórí burúkú olùṣí yín tẹ̀pẹ́rẹ́ ní ewúro àti yá Victor Káyọ̀dé. Ó dàbí pé wọ́n tẹ̀ tí fẹ́ máa bail àlùjọ náà bí mo ṣe ń wò yẹn. Ó likely kan ti bail àlùjọ, you understand? Àlùjọ náà, of course, àwọn ọlọ́pàá fi jẹun ni. Àwọn ọlọ́pàá wọ́n fi jẹun ni. Hello, ẹ kalẹ̀ mọ́. Mo wà lọ́nà ìná take gbé sí speaker mi. Olùṣí dọ̀gá. Oh, Ẹ̀ẹ́. Wow. Ṣé kí n ṣe ìkọ́nú wọn ní ewúro? Ok, kò sí problem. N bá ti ṣe tán máa wò. Ẹ ṣeun gan ni. Àlùjọ. Ẹ mo gbọ́ bẹ́ẹ̀ náà, but mi ò wá mọ̀ bí wọ́n ti filẹ̀ ṣá o. Mi ò wá mọ̀ bí wọ́n ti filẹ̀. Ó fẹ́ dàbẹ̀. Ó dàbẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ti fi yẹn náà lẹ̀. Wọ́n ti filẹ̀. Wọ́n ti fa àwọn méjèèjì lẹ̀. Àná padà kẹ̀, wọ́n ti gba passport ẹ̀ dání. Ó sì wà Naija. Ó sì máa wá sí court. Àní mọ́ínmọ́ín mọ́ínmọ́ín sì lè ló máa gbẹ̀yìn sí. Mọ́ínmọ́ín ló sì máa gbẹ̀yìn sí.
Ó dà bẹ́ẹ̀ fún un.
Mọ́ínmọ́ín ló sì máa gbẹ̀yìn sí. Ẹ ṣé gan.
Mọ́mọ́ sì dà fòfún kò lọ́bẹ̀ la máa tà báyìí.
Ah, wẹ́n náà àdìgbò yàtẹ̀ ta nǹkan kébí má pa olórí burúkú ẹ̀ kú. Káwa máa wo ẹ̀yin tó wá fún ní 10,000, 5,000, káwa máa wo bẹ́ẹ̀ ṣe fẹ́ dáwó. Ok, nísìn nígbà tí Rosula ti wá, wọ́n máa ti ní ká má dárúkọ Rosula. Nígbà tí ìyá olówó ti wá gba Dorcas sílẹ̀ ń sìn, àwọn ọmọ ìbéèrè rí pé owó tí ìyá olókè lọ́hùn gbà, báwo ló ṣe fẹ́ ṣe é? Owó tí àlùjọ gbà, báwo ló ṣe fẹ́ ṣe é? Owó tí àwọn rádaràda bíi méjì kan gbà, báwo ló ṣe fẹ́ ṣe é? Èmi dẹ̀ mọ̀ pé ìyá olówó wọn bó ti ṣe bail ẹ̀yìn, á tún mú bóyá bí ojú 1 million kan náà, á tún ní ó yá gbà fi sápò. Gbogbo ohun tó ń ṣèyá olówó ni wípé ara ń ta á pé ah, ọmọ Àbíkẹ́ yìí fẹ́ bá ó fẹ́ defeat mi, ọmọ Àbíkẹ́ yìí fẹ́ bá mi pò díẹ̀. Ara ń ta, ìbínú yẹn ló fi ń ná owó nínàkúnà. Wàrà sì dẹ̀rẹ́kẹ́ ohun tó ṣẹlẹ̀ yìí, kò sí tó kàn Àbíkẹ́ ń bẹ̀. Ní ohun tó ṣẹlẹ̀ yìí sí Dorcas, kò sí ohun tó kàn Àbíkẹ́ ń bẹ̀. Wọ́n ṣe pé Dorcas, tọlọ́pàá pé Dorcas pé ó yá wá ro tẹnu ẹ̀, wọ́n ṣe pa àwọn Àbíkẹ́ àtọlọ́wọ́ síbí náà. But ó kan lọ́wọ́ síbí in the sense that Dorcas ti purọ́ mọ́ pé ó kidnap àwọn ọmọ, tó dẹ̀ mọ́ pé irọ́ lòun pa. Gbogbo pé ọlọ́wọ́ síbí ń lọ, ó fẹ́ lọ exonerate rẹ̀ ni pé èmi kọ́ mo jí ọmọ gbé. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́nu mánéjà, Dorcas ló jí ọmọ gbé. Ìyẹn ní ìkejì ni wípé ẹ títí ẹ bọ̀, ìyá olówó kejì tó pè ní godmother wọn, ó ṣe ọwọ́ kúdú ń dà ń gbọ́ ni o, allege, ó ṣe ọwọ́ kúdúrú pé ọ̀gbẹ́ni báwo ni lẹ́yìn tó bá ti dó àlùjọ tán, bá mi gba ilé ìkọlọ́, bá mi ṣe understand, money laundry gbé nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kó lọ bá mi tọ́jú ẹ̀ sí UK. Ní olórí burúkú ọ̀gá àwọn odó, àwọn ọmọ àlè, àwọn ewu oró àti greatness kìíní kan tó pèrè àti ẹ̀mí tiẹ̀ mọ́rúkọ olùṣìyẹn náà nìyí tó jọ̀gá wọn. Ìyẹn bá mú owó ló bá kíbọ̀dì. Ìgbà ló ṣẹ̀ṣẹ̀ rántí pé ẹnìkan jẹ́ àlùjó, ló bá ń waste owó lórí àlùjó. Ńgbòdè náwó tán ló di pé à wọ́n bá gbé ìyá rẹ̀, godmother wọn, ipò ya máa bọ̀ ń bí owó tó kó ń boloko sí, ló bá di mmm làwọn EFCC bá gbà yẹn sí ibi tó ń gbà sí. Ní gbogbo àfigbọ́n tàbí yẹn pé wọ́n gbé ìyá olówó àbí wọ́n gbé godmother. Ọmọdé gbà mí, ṣé o wà pa? Welcome on board, God bless you. Ẹnìkan lálùjọ south o, àwọn kì í ó ti jáde ní wọ́n ti filẹ̀. Mo mọ̀ pé àwọn tí mímú tán mú àlùjọ, wọn kàn mú yẹn pé ìyá olówó ẹ má ti sanwó tán, ẹ sì wá fún wa ní nǹkan kan bíbà yìí náà, jẹ́ ká tún mú, jẹ́ ká ẹ mọ̀ káká kan gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ṣà. Ó ṣe, ó ṣe kò ṣe, ó ṣe kò ṣe, wọn á ṣàrí nǹkan kan gbà. Òun ni ti àlùjọ yẹn. Mi ò rí pàlùjọ, mi ò rí pọ́n fi bẹ́ẹ̀ wá àlùjọ, you understand? Mi ò rí pọ́n fi bẹ́ẹ̀ wá àlùjọ. Wọ́n kàn wí pé ah, eléyìí náà tún gbọ́n nǹkan kan lẹ̀ lọ́dọ̀ màmá náà, ṣe understand? Ah, kò sẹ́ni tó mú ọgbọ́n ká mẹ́ràn sẹ́nu káwa ti àlùjọ kan mo bá yẹ gbogbo ẹ bá wa filẹ̀, ẹ ká tó lè filẹ̀, ẹ tẹ̀ fún wa ní nǹkan kan. Àwọn boys wà bí ẹ̀kọ́ ẹ̀kọ́ lè máa ṣe níbẹ̀ yẹn. Irú tàlùjọ yẹn sì kò nídìí kó lọ sí court. Irú tó bọ́ ṣe ṣe fún Moríire lọ́ ṣe máa ṣe fàlùjọ. Ẹ gbowó ya, ẹ̀yin boys, ìwọ gba tiẹ̀, ìwọ gba tiẹ̀, ìwọ gba tiẹ̀, ẹ má rí pé ẹ nídìí receipt mọ́mì, ẹ máa lọ́n ti yín à take care. Ní tí wọ́n ṣe fún àlùjọ nìyẹn.
Àlùjọ gbéra pẹ̀lú ìfẹ́, pẹ̀lú love. Ẹ bá ń gbọ́ love wá tíntín, love wá tíntín. Làlùjọ bá gbéra from Gbẹ̀rígbẹ̀ with love. Ó lọ bá madam, ó lọ bá madam Alágbọ̀n Falágbọ̀n land, Ọ̀tún Táyé ṣe of Kuje. Ó lọ bá yẹn náà, ló bá di ìwọ náà bọ́ bí kó sí pàkúté wa. Làwọn ọlọ́pàá bá náà fi wọ́n fi òun náà jẹun díẹ̀ nínú anyway, wọ́n fi òun náà jẹun. Ẹni tó bá mọ situation report ní Àbújá, ẹ lè jẹ́ ká mọ̀. Ọlọ́wọ́ síbí ṣé wà bá wa call wọlé kó fún wa ní situation report, bóyá wọ́n ti wá filẹ̀ pátápátá, ó ti kúrò ní Kuje, àbí wọ́n tí ì filẹ̀. Ìyẹn ni mi tí mọ̀. Àlùjọ náà taste Kuje, ọmọ ọlọ́mọ. Anywhere monkey go ní, anywhere monkey go ní àlùjọ, anywhere the goes ní àlùjọ must be there. Tó bá bẹ́ Dọ̀kásì lọ́rùn sí ẹgbà bẹ́ẹ̀, àlùjọ àlọ́ba lọ́rùn ní tí yẹn dẹ̀ ń jẹ, ìyẹn ló ń pa àlùjọ lọ́ntì ẹ̀. Àwárí tí gbogbo wọn pariwo, tí wọ́n ń bínú, tí àwọn kan inú wọn ń dùn mọ́ wípé olóṣì máa tẹ̀wá pọ̀ ní team burúkú tó dálẹ̀ yìí o. Ọmọ tó ń sunkún lánàá, ẹkún ẹkún gidi, igbe ńlá. Àwọn tó rí bẹ́ẹ̀rì ẹ̀kọ́ mọ̀ sá, àwọn tó rí ọmọ ẹ, ó ti ẹ̀ tàbẹ̀ wọn náà ti fílẹ̀ ṣá, ìyẹn àlùjọ. Àwọn tó rí ọmọ ẹ lánàá, tẹ bá ní mọ́ṣọ́ ló ń ké. Ẹkún àgbàlagbà ọ̀dá o, ẹkún àgbàlagbà ọ̀dá o. Bó ṣe ní Dọ̀kásì ń ké nìyẹn o. Ẹ wá sọ mí di apààyàn, èmi tó jẹ́ wípé jẹ́ǹtùgẹ́ ni mí. Olówó síbí ìkànnì ẹ́ ó wá jẹ́ kó tì mí mọ́lẹ̀. Wọ́n ló wá sunkún bí ewúrẹ́, bí ọmọ ẹran. Wọ́n ní Dọ̀kásì wá sunkún bí ọmọ ẹran. Mo ní ṣe tán gbogbo kìràkìrà kìràkìtà, màá bá yí ẹ jẹ́, màá ṣe kinní kan fún ẹ, màá ṣe gbá, màá ṣe kòkó bàbá aṣáṣùn. Ẹkún lọmọ sun látàmú èní ló ṣẹ̀ṣẹ̀ jáde tó tí náà ṣẹ̀ṣẹ̀ dùn pé ah, ọpẹ́ wọn tẹ̀ bail òun o. Ọmọ yẹn sun ẹkún gidi láti àná ni. Ah, ó wá ṣì, ah, kò dá kéèyàn họjú bó ṣe yẹ lọ. Ọmọ yẹn ti họjù, òun dẹ̀ ti rí èkẹ́lẹ́ lánàá. Ó ti set gbogbo filter ẹ pé kán dé báyìí, kán sọ pé wọ́n ti bail òun, kí òun ní kó ṣáná sí kámẹ́rà. Tẹmọ bó ṣe máa tẹ́rẹ́ gbẹkú tó máa ṣẹ̀kẹ́ bẹ́ẹ̀ kẹ́ òróǹdo tó máa dàbí pé ní ti di àgbálùmọ̀ sẹ́ẹ̀kẹ́ táwa ṣe rírì gidi bí ó di ẹ̀yìn, ó ti di ó ti ronú gbogbo yẹn nígbà tí kò tí ọ̀tọ̀ wá mọ̀ pé ọlọ́wọ́ síbí ń bọ̀ ní àná. Nígbà tí yẹn yọ sí báyìí, ó ṣọ́ọ̀kì ní pé yé, ta ló yọ yìí? Yàtọ̀ pé gbà yẹn ó ti dára lẹ̀. Ah, ọmọ yẹn ò dùn, kò dùn, kò dùn rí. Àlùjọ o try, àlùjọ o try, má jà tanra wa jẹ. Tọ́ bá ní pé èèyàn ń try lọmọkùnrin, ẹ jẹ́ ká gbé fálùjọ. Tọ́ bá léèyàn ń jẹ ìjẹkújẹ lọmọkùnrin, àlùjọ la máa gbé award yẹn fún. Oníjẹkújẹ, oníjẹkújẹ ọgbẹ̀rígbẹ̀ land. Àlùjọ deserve award kan, ó deserve oyè kan. Wàláì, àlùjọ deserve oyè kan, oníjẹkújẹ ọgbẹ̀rígbẹ̀ land ọ̀ oníjẹ ẹ̀bá, oníjẹ ẹ̀bọ́kọ̀ of Kuje. Ó yẹ ká gbé kan fálùjọ ṣá, torí ń tàlùjọ ń jẹ yẹn. Tó bá ń pè nǹkan ní àbàṣà, tó bá ń pè nǹkan ní àbàṣà, ọmọ yẹn ò ṣe rí, kò ṣe rí láàrin àwùjọ. Ìtorí ẹnìyà olówó wọn tó ṣe ń fi owó tún ṣe kó ṣàlè dàbí ipò kó ṣàlè jọyàn, ó ṣà ń da gbogbo owó yẹn lé lórí. Ìwọ gba owó, ìwọ gbowó, ìwọ gbà, ẹ ṣáà gbowó yìí. Kan tó sọ kinní kan ti fún lówó, kan tó sọ nǹkan kan ti fún lówó, ṣàfẹ́ kó jọyàn aláìmọ̀ pé ayin alólórí burúkú ọmọ ló gbé dání. Iye olówó, madam, take it back. Àní olórí burúkú ọmọ ló wà lọ́dọ̀ ẹ, ọmọ tó jẹ́ wípé àti ṣoríire ó dọwọ́ Ọlọ́run. Gbóhùn ẹ kó gbé gbogbo mílíọ̀nù fún, wàhálà tiẹ̀ nìyẹn. Take it back. Kóhùn ẹ kó gbé gbogbo bílíọ̀nù fún, wàhálà tiẹ̀ nìyẹn. Àní nǹkan kan táwa mọ̀ ní pé ibi tó wà yẹn, àti ṣoríire ó dọwọ́ Ọlọ́run.
Torí of course àwọn family ẹ̀ náà fẹ́ kàn wọ́n fẹ́ kàn gbádùn náà rádaràda báyìí náà ni gbogbo wọn rí náà. So kí lè expect lọ́dọ̀ ẹ̀?
Or whatever activities going on.
Kí lè expect lọ́dọ̀ ẹ̀? Ah, ó tẹ̀jọ́ pé àwọn kí náà pè DK and the Y, ó jẹ́ pé wọn àtijọ́ ẹ̀ ń pò lọ́wọ́, ó jẹ́ pé wọ́n bára wọn pò lọ́wọ́. Tá a ṣe ń sọ wípé kéèyàn má máa purọ́ mọ́yàn nìyẹn. Tí irọ́ bá ti pọ̀ jù, èèyàn nímọ̀gbà tó máa sọ̀sọ́kúsọ. Ohun tó ṣe màmá olókè lọ́hùn nísìnyí yẹn. Èmi ò mọ nǹkan tó máa ń ṣe púpọ̀ àwọn blogger, especially àwọn blogger onírọ́ yẹn. Tẹ́ bá ti ń support, bóyá ẹ show tẹ́ ń ṣe ó align mọ́ any other person. For example, sim show tèmi ṣe ó align mọ́ tí Àbíkẹ́ straight from the heart, Lizzy Anjorin. The next thing tó máa sọ ni pé, ah, Àbíkẹ́ ló ń sponsor wọn, ah, Lizzy Anjorin ló ń sponsor wọn. Wọn ò rò pé, ah, ẹni yìí náà ẹ pàgbé mi ká worldwide ló dá dúró láyé ara ẹ ní. Ní tó ṣe ìyàwó lókè lọ́hùn nìyẹn, kò tí sọ̀rọ̀ méjì. Fúnmi Beauty World ló ń sponsor DKY. Èmi ò mọ bí tí wọ́n ti gbá lórí àwọn ọ̀rọ̀ yẹn. Ah, àṣẹ gbogbo owó yí DKY ṣe ń bú mi, Fúnmi Beauty World ló ń sponsor ẹ̀. Ìyẹn bá jáde ló ní, màmá, má purọ́ mọ́ mi, má purọ́ mọ́ mi mọ́, irọ́ yìí ti wá pọ̀ jù. Ìyá ń pa bótó irọ́. Ó tẹ́ bá ti calculate ìṣẹ́jú 2 kan, ìgbà tí DKY bí bú mi, ó kò mọ̀ ẹ́ pé DKY bóun bá purọ́ mọ́ DKY ò ní kò níbi tó ń gba ara sí, kò kí níbi tó ń gbọ̀rọ̀ sí. DKY ò kí ń láàkì kan purọ́ mọ́ òun. Irọ́ àwọn sì tá bá tẹ̀ ṣe ń bá ṣeré, tó bá ní kíní kan lè fojú wé pé wẹ́ bọ́ DKY ò mọ̀ pé jẹ́ ká fi eléyìí ṣeré. Àṣẹ gbogbo bí Fúnmi Beauty World bí ó ṣe bí DKY ṣe ń bú Esabod, Fúnmi Beauty World ló sponsor ẹ̀. Ìyẹn ń gbé mílíọ̀n fún ni, gba mílíọ̀n ó yá lọ bú, gba tírílíọ̀n ó yá lọ bú, gba bílíọ̀n ó yá lọ bú. DKY ya pẹ́sìtà ní ìyá má tún sọ bẹ́ẹ̀ mọ́, dá padà. Níta ṣe ń sọ pé iṣẹ́ rí sákù àwọn méjèèjì yẹn, èmi ni odó, èmi ni ewé, ó wá dàbí pé wọn ò lè sọ̀rọ̀ méjì kí irọ́ má máa sí ń bẹ̀. Wọn ò lè sọ̀rọ̀ méjì kan má wá bí wọ́n ṣe máa hide irọ́ mọ́. Ẹ ṣe rí pé gbogbo ìgbà tó mú ọmọ rádaràda yìí náà, irọ́ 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 ló pa títí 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 kó tó di pọ́n lọ mú ní Lùsádà lọ́nà Badagry. Irọ́ yẹn náà di èní lénìí. Àwọn Gàǹbàrí tó sì filẹ̀, àwọn yẹn náà ṣe ń ba purọ́ lọ. Àwọn Súlè máì tó gbé sẹ́yìn, àwọn yẹn náà ṣe ń purọ́ lọ. Nítorí kíni? Irọ́ lòun náà ló fi pinlẹ̀ péjì tó ní, irọ́ ló fi build team. So àwa ní àwọn expect ibi tí wọ́n ti fi irọ́ build, ìyẹn ò possible. Kí ni mo sọ? Àwa ní pé àwọn expect ibi tí wọ́n ti fi irọ́ build, ìyẹn ò possible. Ntọ́ bá ti pè ní irọ́, òótọ́ máa jìnnà sí wọn. Ntọ́ bá dẹ̀ ti pè ní irọ́, ẹ̀ rí pé àwọn èèyàn rádaràda, àwọn bíi ewúrẹ́ oró àbí kinní kan tó péré, àwọn bíi greatness boy kan, àwọn tó jẹ́ pé pínpín iná máa máa fún wọn. Ẹ ó yá ìgbà ẹ ṣá máa lọ, ẹ jọ ẹ dúró tì mí, I love you, Dorcas is love, kinní kan is love. Ó yá, ìwọ náà gba 5,000, máa sọ pé love Dorcas. Ìwọ náà gba 10,000, máa sọ pé Dorcas ọmọ ní ẹ. Ìwọ náà gba 20,000. Ó ṣàwá pín owó yẹn pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ sáwọn dìdìrín elébi kan lọ́wọ́. Lẹ́sẹ̀ rí pé àwọn yẹn náà ọpọlọ wọn ti yòrò débi pé 5,000 tó ń fún wọn yẹn, wọ́n believe pé àwọn máa máa ná títí táwọn máa fi kú. Wọ́n wá sọ̀rọ̀ wọn di ọmọọṣẹ́ politician. Lẹ́yìn ọdún 4, ẹ̀yẹ wá gbà àti fẹ́ lọ dìbò, ẹ̀yẹ ìwọ gba 10,000, ìwọ gba ráìsì kóńgò kan, ẹ̀yẹn fún eléyìí ní gàrí, ẹ bá wa fi 2,000 sí, ẹ dìbò fún wa, ẹ dìbò fún wa. Tẹ bá ti dìbò fún wa, tá bá padà lẹ́yìn ọdún 4, àtúwá fún yín ní gàrí kóńgò kan bẹ́ẹ̀ náà. Ẹ mọ̀ pé irú ẹ̀ ní alákọ̀ọ́rí ọmọ àlè Dorcas yẹn máa ń ṣe fáwọn team. Ìwọ gba 5,000, ìwọ gba 10,000, ó yẹ ó yẹ ó yẹ jáde. Ibi tó bá ti ń bú mi, ẹ lọ flag ẹ. Ẹni tó bá ń bú mi níbẹ̀, kẹ lọ máa comment, kẹ máa distract ẹni tó bá ń bú mi. Ah, ee, ẹ má jẹ́ kó bú mi bíbà yìí. Ó yẹ ó yẹ ó yẹ, ẹ lọ flag lórí 5,000.
Ayé ẹlòmíì dẹ̀ ń bàjẹ́ Nàìjíríà yẹn lórí 5,000. A dẹ̀ fún wọn ní èpè gidi lórí nítorí pé wọ́n fẹ́ gba 5,000. Lẹ ṣe rí pé ẹlòmíì á gba 5,000 yẹn náà lóòótọ́ o, àmọ́ problem tó máa wá dé sí lọ́rùn á máa worth million. Á gba 5,000 yẹn náà lóòótọ́ o lọ́dọ̀ ìkékẹ́ wọn o, ọmọ klepto, gẹ́gẹ́ bí àwọn olókè sí lọ́rùn ṣe sọ ni o. Wọ́n ní màmá ẹ o, klepto ni. Kì í ṣèmi mo sọ yẹn. Ẹ má fi yẹn, ẹ má ní ìyẹn sí mi lórí. Wọ́n ní màmá ẹ pé klepto ni, pé tẹ bá dẹ̀ wo gbogbo wà tóun náà máa ń wù lóòótọ́, ìwà pé báwo ni sister mi, I love you, I love you so much. Ẹ̀mọ́ pé tí ní nǹkan kan lọ́wọ́ yín nìyẹn. Ah, I can't do without AJ. Ah, ìgbà tí ìyá olówó ṣì wà lọ́dọ̀ AJ nìyẹn o. Ah, sister mi ni. Ah, ìfì kìíní kan láéláé mi àti AJ àlìjà mọ́. Ah, she's my good sister. Ní kíní ó fẹ́ ó ti rí nǹkan kan lọ́wọ́ yẹn nìyẹn. Ah, woman yẹn, sister yẹn, ah, ó nice bàjẹ́. AJ for life. Ẹ bá mi kí Tolúlọpẹ́ Gàbà, ọmọ wọn níjẹ̀bú. Ẹ mọ̀ pé nǹkan kan wà lọ́wọ́ Tolúlọpẹ́ Gàbà ńgbà yẹn nìyẹn. Tó ráyè gba iye olówó tó yẹ ní òun nídìí ẹ̀ mọ́ tó gan báyìí, ó tàn lẹ́yìn ni. Kí ni? Ah, ìyá yẹn ó try fún ẹ, ìyá yẹn ó ṣe kíní kan, ìyá yẹn ó ṣe gbọ́ ṣe kòkó bàbá ṣáàṣù. Ẹ mọ̀ pé ó ti lọ nìyẹn. Ńgbà tó tún dé ọ̀dọ̀ ẹ títí wa ní Germany, ìyẹn Kwame àtẹ̀kúrò yẹn mọ́. Ah, Kwame is nice guy, our sister gidi ni, and she is love, I love her, kíní kan kíní kan. Ẹ mọ̀ pé ìyẹn ti gbé ìyá olówó kan náà dání. Ah, Kwame, Kwame, ah, I love you so much. Tó ráyè gba títí ẹ̀bọ̀ lọ́wọ́ Kwame, ah, ó tọ̀nà ẹ̀yìn sí lọ́wọ́ kan ni. Ìyẹn ni bàbá wọn ní Texas. Ìyẹn náà forí calculate, ó forí kan pé méjì pé ah, ẹ̀ wà. Ẹ pé laptop yẹn máa mess up gidi gan-an ni, gidi gan-an ni. Ó yá, kí n padà wá kí n tan fóònù. Ẹ jẹ́ kí n tan fóònù. Ó jẹ́ kára máa ṣe lọ díẹ̀díẹ̀. Kì í ṣe pé wọ́n flag ní network mọ́ laptop ní tí network yẹn bá ti fọ́ngù báyìí. Ó kàn máa ba gbogbo laptop jẹ́. Ó easy láti mess up pẹ̀lú laptop, but tó bá jẹ́ fóònù ni ó máa dúró pa ni. So ìgbà míì náà wọ́n lè flag náà, but mo doubt bóyá flagging náà anyway. Tí wọ́n kọ́ tiẹ̀ lè ráyè flagging. Àwọn ọmọ olórí burúkú tó jẹ́ pọ́n sì ronú bí ọ̀gá wọn ṣe fẹ́ jẹun kánú. Olùsí ọ̀gá wọn tán ní oníràdàràdà ọ̀gá wọn tó gbé tán ní ìyẹn sì ronú bó ṣe máa jẹun kánú náà anyway. Ọpẹ́lọpẹ́ ìyá wọn lókè lọ́hùn tó ń fún lówó. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ọmọ jàgbà tó wù jẹ́ ńgbà tó já tán lọ́dọ̀ Kwame náà, ẹ ṣe wá rí pé daddy, daddy is my daughter, is my daughter, is my daughter, is my daughter, is my daughter. Ìyẹn náà wá wí pé ah, níbi tí àwọn méjì ti ń jà yìí, ta ni kí n support tí màá jẹ lọ? Ṣé kí n lọ fún Kwame ni kí n attack Dorcas, àbí kí n lọ fún Dorcas kí n attack Kwame? Ó wá fojú wé pé ta ló gbé àwọn ìyá olówó dání? Ẹ̀dẹ̀ mọ̀ pé ńgbà yẹn náà lóòótọ́ ọmọ burúkú yẹn ó ti jagbà lẹ́yìn tó já títí ẹ̀ bọ̀gbà ló ṣẹ̀ṣẹ̀ rí pé jẹ́ kí n bá Kwame jà. It's my daughter, my daughter kọ̀ wọ́n pé ah, Kwame, má bínú o, ìwọ báwo tẹ́nu ẹ bá pẹ́ lógún ọdún ẹran ọ̀gùn ló ṣe máa jẹ́ tó ìwọ lọ, ìwọ máa lọ ná, jẹ́ kí n dúró ti eléyìí tó gbé Ìyá olówó méjì dání. Lẹ ṣe rí pé láti gbà yẹn, ìtìjú ni ò lè jẹ́ kó kúrò ńbẹ̀ náà. Anyway, a dẹ̀ blame ẹ̀. Ọmọ ẹgbẹ́ tó bá yá sí náà, ó ṣeé ṣe kí wọ́n kàn sóun náà pé, "Daddy wa, mummy fẹ́ rí yín, ìyá olówó ń pè yín, wọ́n ní kẹ́ send account." Ẹ mọ̀ pé wọ́n ń pẹ́ send account, wọ́n ní kẹ́ send account. Ó tẹ̀ jẹ́ pọ́n fẹ́ ra mọ́tò fún yín, ẹ̀yin náà kẹ́yìn náà jẹ́ ń bẹ̀, kẹ́ má kàn máa ṣiṣẹ́ bí ẹbí akúra, kẹ́ má kàn máa pariwo bí ìmàdò. Àsìkò tó táyì náà máa jẹ mùdùmùdù ìyá olówó. Kẹ́ mọ̀ pé àwọn yẹn náà dẹ̀ like owó, wọn ò jọrọ àwọn báyìí. Kíní kan máa bàmí káńgẹ́lì mi káàbọ̀, wọn ti ṣe àyè. Tágbàlagbà mi bá wà tí ò bá ní tìjú, nǹkan burúkú ni. Kí ni mo sọ fún yín? Tí àgbàlagbà mi bá wà tí ò bá ní ìtìjú, nǹkan burúkú ni. Ìbá mi káńgẹ́lì, ìwọ ti mọ̀ pé ńgbà tí ọmọ dáadáa lọ́hùn yẹn kò gbérégbè, tí yẹn bá ti sọ pé ẹ̀gbà mi káńgẹ́lì mi káàbọ̀, ó ṣáà gbọ́dọ̀ jáde. Òun náà fojú wo pé àìbá wọn síbẹ̀ làìbá wọn dá sí, àìbá wọn síbẹ̀ òun làìbá wọn dá sí. Tí yẹn náà bá ti yọ bá ewì godfather báwo, ẹ̀bà mi káńgẹ́lì mi káàbọ̀, ìyá ebe ẹ̀bà mi káńgẹ́lì, àwa máa dorí bí ilégbèlègbè báyìí. Ṣé ìyá dẹ̀ mọ́ tó ń fẹ́ àyà ju star láwa ti ló wá sọ̀rọ̀ ẹ̀ di atọrọjẹ lórí Facebook wò pé àgbàlagbà mi gbà ó kọ̀ dàgbà ni kò dànù. Ẹgbẹ́ wo ẹja sòtọ̀rọ̀ sẹ́yìn sẹ́yìn tí ò bá mọ bí wọ́n ṣe ẹni tó bá gbọ́ràn. Àgbàlagbà mi wà tí ò dànù nígbà tí yẹn fún ní star títí títí ọjọ́ kan sọ fún pé gòtí àrẹ náà tó máa jẹ màá ní ò jẹ́ kí yẹn gbọ́n. Ojú wa báyìí ló ṣe sọ, orí Facebook báyìí ló ti ta sí. Gòtí àrẹ náà ń tó máa jẹ kò máa jẹ́ kí yẹn gbọ́n. Délé eléyìí náà ń tó fẹ́ jẹ, ń tó fẹ́ jẹ kò jẹ́ kó gbọ́n. Àní kéèyàn má support Dorcas, bọ́ máa fìdí àwọn èèyàn ní truth. Ṣe pé kó wá máa purọ́, kó máa dorí mú, kó máa fọwọ́ gbárí bí ìgbà pé wọ́n dàbí gbígbóná sí ẹ lórí tó wá ń wó yá. So lọ́rọ̀ kan ṣá, ó yà ju Kwame Kwame yà fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan pé wọ̀wọ́ wà lọ́jọ́ parẹ́, jẹ́ kí n gbólówó lọ. Owó ni ìdẹ́bàrí tó wá ń pariwo, owó ò lè jẹ́ kó sọ̀rọ̀ síta. Owó kò lè jẹ́ kí godfather wọn sọ̀rọ̀ síta, kó sọ̀rọ̀ bí ọmọkùnrin, kó sọ̀rọ̀ bí pásítọ̀. Ẹni tó pera ní pásítọ̀, ó wá ń pèèyàn ní áńgẹ́ẹ̀. Ìwọ tó pera ní pásítọ̀, ó wá ń tìtorí pé star rádaràda star.